Ó dẹbí ẹ̀ mú, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú o. Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín, òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ, ẹ tọ́jú ọmọ yín. Ẹ tọ́jú ọkọ yín, ẹ tọ́jú ọkọ yín, ẹni bá mọ̀ kí ọkọ ní jèrè ọkọ, ẹ tọ́jú ọkọ yín. Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín, ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín. Ẹ fẹ́ bí yín ṣe, ẹ fẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ sọ́wọ́ ẹja, ẹ fẹ́ bí yín ṣe. Ẹ fẹ́ bí yín ṣe, ẹ fẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ já mọ́ni lọ́wọ́, ẹ fẹ́ bí yín ṣe.
Ẹ káalẹ́ lọ́ọ̀dẹ̀ yìí. Alájọbí òun náà lè tó tẹ́ ń gbọ́ Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Tọkọ rẹ bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lálẹ́ yìí, mo fẹ́ kó ẹ̀yin ni máa gbà lálejò. Ẹ̀yin tọkọ-tìyàwó tẹ bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ara yín lálẹ́ yìí, ẹ̀yin làlejò mi lálẹ́ yìí. Tọkọ rẹ ò bá sílẹ̀gbẹ̀ẹ́ rẹ tàbí ìyàwó rẹ ò sílẹ̀gbẹ̀ẹ́ rẹ, má ti pè mí wọlé. Ṣùgbọ́n tí wà àtọkọ bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ara yín, ọ̀yá ẹ pè mí wọlé. Ojú òpó 07044001067, 07044001067 tàbí 08174441067 tàbí 07050501067. Àwọn ojú òpó yẹn nù. Hello, ẹ̀ka lẹ́sà, ẹ mọ̀ lẹ́sà, mọ́mí wa ń kọ́. Inú mi dùn sí yín púpọ̀, inú Ọlọ́run ti dùn sí yín, ẹ ti dúró gírígírí. Kí lorúkọ yín? Ṣé ẹ mọ orúkọ yín mọ́ ni? Kí ló kọ yín? Alàgbà Kejì Sodiq, níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Láti Poro Aké, ẹ̀kálẹ́. Ọ̀dà ẹgbẹ́ fún ìyàwó yín. Ẹ ló mà, ẹ mà kalẹ́ mà, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣe ẹ bínú pé àjẹkẹsùn báyìí? Àdúrà yín ti gbà. Ṣe ẹ nígbàgbọ́? Nítorí pé ohun rẹ̀ la pè yín fún, àdúrà yín ti gbà. Nǹkan ò ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ dẹ́kun, orúkọ yín mà? Kí ni? Aha. Alájọbí ló wọlé yín lálẹ́ yìí láti Splash Radio. Ẹ̀hẹ́n. Ẹ ṣe. Ilé ìwé wo lẹ lọ? Methodist Primary School. Ìgbẹ́ ẹ̀kọ́ ń bẹ̀ ń kọ́. Ẹ lọ sí Reverend Kuti. Ńgbẹ́ wá parí kò ní Reverend Kuti ń bọ́lẹ̀ gbà. Irúṣẹ́ wo lẹ kọ́? Ọjà títà lẹ kọ́. Building materials. Káràkátà, ẹ ṣeun. Òun náà lẹ́ ń ṣe dòní. Ẹ ṣeun, ẹgbẹ́ fún dádì wa. À ń bọ̀ lọ́dọ̀ yẹn, má ti kó mẹ́ o. Hello. Primary school wo lẹ́yìn lọ? Ìgbàdẹ́ kọ́ mẹ́ ńkọ́? Nawaudeen àbí Ansarudeen?
Ní lòkè jẹun, ẹ ṣeun. Ìgbà tẹ́yìn wá kó ń bẹ́ẹ̀ ńkọ́, irúṣẹ́ wo lẹ́kọ́? Ẹ̀kọ́ṣẹ́ building materials. Òun náà lẹ́ ń ṣe dòní. Ọ̀dà ńbo lẹ ti pàdé ìyàwó yín? Mọ́sìkì. Bó lẹ ṣe pàdé wọn mọ́sìkì? Ẹ̀yin ò lọ kírun, ẹ̀yin lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín kan ni. Àwọn sì lọ kírun. Ìgbà tí wọ́n jáde, wọ́n bá jáde sí yín lọ́wọ́. Ẹ̀ sáwọn nìkan ni wọ́n jáde sí yín lọ́wọ́ ni. Ṣé ṣùgbọ́n ẹ ti ń rí wọn tẹ́lẹ̀ o, ẹ sòdodo. Ṣùgbọ́n níjọ́ tí wọ́n á jáde yẹn, wá gbé ọmọ wo ló lẹ́sìn bí ìwé mímọ́ báyìí? Ẹ wá lọ pàdé rẹ̀, ẹ̀yin ò sì bá wọn kírun. Àbí ẹ sọdẹ aláìlájà lọ bẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ kó feed. Ọ̀dà ẹgbẹ́ fún ìyàwó yín, ẹgbẹ́ fún wọn, ẹgbẹ́ fún wọn. Ẹ ló mà. Ìgbà tí ẹ̀yin náà kó sí wọn lọ́wọ́ tẹ jáde mọ́sìkì, ṣé àdúrà yín fi gbà ni àbí bó o ni? Nígbà tí wọ́n bá yín tó pàdé yín lẹ́nu ọ̀nà mọ́sìkì, àwọn ò sì wá bá yín kírun, bó o lẹ sí wá ṣe, ṣé mọ́ bá yín sọ̀rọ̀ náà lẹ ti gbà á? Jọ́tọ̀ Ọlọ́run jàre. Bó máa fẹ́ yín. Nígbà tí wá délé ńkọ́, ǹjẹ́ èèyàn ti ẹ̀ dárò rárá? Kí ló ń wá kiri? Wọ́n ń dà yín láàmú, kò jẹ́ ń gbádùn ní mọ́bìnrin gbà fọkùnrin. Ẹ bá náà da ká máa béèrè àníyàn lọ. Lẹ bá jẹ́ wọn níhò. Under castle la wà. Ìgbà wo lẹ wá tó jẹ níhò, kí lẹ rò débẹ̀? Hello? Mo fẹ́ béèrè béèrè kan mà, mo fẹ́ béèrè béèrè kan. Ìjọ tẹ máa jẹ́ wọn níhò yẹn, ǹjẹ́ yìí ń délé kẹtì ẹ̀ rò ó pé bóyá kí ni mo tún ṣe, sọ yẹ kí n lọ lé ọkọ, àbá ǹjẹ́ ronú bẹ́ẹ̀ yẹn rárá? Ẹ ronú. Àbí? Ẹ bá di pé ẹ máa ń pera yín lórí aago. Ah. Ọ̀dà ẹ̀yà. Ah.
Ẹsẹ̀ bí yìí ṣe, ẹsẹ̀ bí yìí ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ já mọ́ni lọ́wọ́, ẹsẹ̀ bí yìí ṣe. Adéròjú mọ̀.
Hello. Ẹ̀ka lẹ́sà. Ẹ lẹ́sà bàbá mi. Ń bọ̀dá tí ń bá mi sọ̀rọ̀. Mọ́mí wa ń kọ́.
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ gbé fún wọn kí n gbóhùn wọn. Ìyá mi, ẹ mà kálẹ̀. Alájọbí lọ́wọ́lé yín o. Ilé yín ò ní dàrú mà. Ìyá mi, kí lorúkọ yín? Ẹ ṣeun, ẹ ṣeun. Mo fẹ́ béèrè irú ìgbéyàwó wo lẹ ṣe? Ẹ ṣègbéyàwó ó tó ọdún mélòó báyìí? Ọdún 10. Ẹ ṣeun. Ẹ bá ń gbé fún dádì wa. Ẹ ra sà, dádì wa, gbọ́dọ̀ ti pàdé ìyàwó yín ná. Ah, kí lẹ̀ ń wá kí ń bẹ̀? Ah, ní roundabout bó ṣe fẹ̀ tó yẹn. Ẹ̀hẹ́n. Inú taxi bó lẹ̀ ti wá sí, ẹ jókòó ti ra yín. Ẹ̀hẹ́n. Ẹ wá ní bó ni àbí? Ẹ bá sanwó mọ́tò wọn. Èèyà bẹ́ẹ̀ ṣe gba nọ́mbà, bẹ́ẹ̀ bá gba nọ́mbà ọ̀dà. Bàbá mi, ìjọ tí inú bí yín jù sí wọn, bó o lẹ̀ sì ṣe? Ẹ múgbà yẹn náà wà ìgbà tí inú bí yín yẹn. Ọ̀dà.